Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ ìlú ẹkùn àti Kwara State, pàápàá jùlọ ìlú Ìlọrin, a rí wípé lílọ Ìlọrin ìlú ẹkùn, àwọn èèyàn kan ń pariwo wípé gómìnà ìpínlẹ̀ Kwara State Abdulrahman AbdulRazaq pé wọn ò gba ìlú ẹkùn láàyè. Ìgbó tún yá tún gbọ́ wípé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba kan ti gba ìlú ẹkùn láàyè wípé kẹ́ máa bọ̀ wá, ìyẹn ìlú ẹkùn security network tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho tí wọ́n jẹ́ aṣíwájú fún. A rí pé ní oníkálukú dùn. Ìlú ẹkùn wọn ò fi falẹ̀, wọ́n gba ìlú Kwara State lọ, wọ́n ya ọ̀dọ̀ àwọn ọba kan, ọba méjì, ọba mẹ́ta tó jẹ́ pé wọ́n gbà wọ́n lálejò, tinú wọn dẹ̀ dùn wípé ogun agbésùmọ̀mí á dópin, ogun bandits á dópin, ogun àwọn tí wọ́n ń pa wá, tí wọ́n ń gbé wa, tí wọ́n ń ba ilẹ̀ wa jẹ́, tí wọ́n ń wọ ohun àlùmọ́nì wa ní Kwara State yóò dópin. Ogun gbígbé ni ká máa gbowó ńláńlá, ogun gbígbé ni ká máa pani, ogun gbígbé àwọn obìnrin wa máa bá wọn sùn, ogun bíba gbogbo skul jẹ́, balẹ̀ ìjọsìn jẹ́, a rí wípé yóò dópin, tó jẹ́ pé inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú dùn. Àwọn ọba ìlú níkìíní, níkejì, níkẹta, wọ́n gba ìlú ẹkùn bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho, wọ́n gbà wọ́n lálejò. Ẹ rí wípé gbogbo wọn dùn, nínú wọn dùn gan rẹpẹtẹ, tí oníkálukú ń jó, tí wọ́n ń yọ̀ wípé Ọlọ́run bá ti rán olùgbàlà sáwọn, ẹni tí ó gbà wọ́n lẹ́nu wàhálà, tí ó gbà wọ́n lẹ́nu fìtínà, ipò náà ti rán sáwọn, torí pé bí ọ̀rọ̀ ètò ààbò bó ṣe mẹ́hẹ̀ nílùú Kwara State, a rí wípé gbogbo Ìfẹ́lódùn ló ti fẹ́ẹ̀ tú tán. Gbogbo ìlú tó wà nífẹ̀ẹ́lódùn, bàbá ńlá ni oríṣiríṣi ìlú tó wà ń bẹ́ẹ̀ rí kú ní kálukú ti kẹ́rù rẹ̀, wọ́n ti fèrè fẹ́, wọ́n ti fẹsẹ̀ fẹ́ ntọ́mọ́bàlú tí ò fi dúró lù ú, tó máwọn àjò ìtẹ́ ti họ, tó máwọn àgbẹ̀ ní àwọn ọmọléèwé ní oríṣiríṣi àwọn òṣìṣẹ́ tán wà ń bẹ̀, ìtọ́jẹ́yà Yorùbá, tí ọ̀jẹ̀yà Yorùbá, kálukú ló ti fẹsẹ̀ fẹ́, gbogbo ìlú ló ti dahoro. Ẹ̀ẹ́dẹ̀ rí wípé iná káwọn ìlú láyà ní fi ń pariwo wípé kíjọba ràn àwọn lọ́wọ́, kíjọba ràn àwọn lọ́wọ́, pàápàá jùlọ ètò ààbò tó mẹ́ẹ̀ẹ́ nílùú Kwara State. Ẹ̀rí pọ́ affect wọn gan, ó dé Pátìjì, bẹ́ẹ̀ ni pé Pátìjì lọ kọ́kọ́ dé gan kó tó di pé ó dé Ìfẹ́lódùn local government. Tìfẹ́lódùn local government yìí wá kọjá bẹ́ẹ̀. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti tú, tó wá jẹ́ wípé ìjọba Kwara State, Ọlọ́run ò tí ì fagbára wọn ká àwọn agbésùnmọ̀mí yìí, Ọlọ́run ò tí ì gbé wọn lékè rẹ̀, nítorí wípé àwọn forest guard tí wọ́n ń gbà, ó dàbẹ̀ nípa gbára wọn ò tí ì ká tó wà ńlẹ̀. Ẹ̀ẹ́dẹ̀rí pa ti gbé fídíò sẹ́yìn wípé ọ̀nà tíjọba bá máa gbà láti gba forest guard, àwọn tí ó jẹ́ akíkanjú ọdẹ, àwọn akíkanjú fìjìláńtẹ́, àwọn akíkanjú àwọn ọdẹ tí wọ́n ń dẹ̀gbẹ́ ńláńlá, tí wọ́n ń pa erin, tí wọ́n ń pẹfọ̀n, táwọn ti ní àjẹsára, tí wọ́n ń dì hámọ́ra, táwọn ti múra ogun kalẹ̀, tẹ́jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń wọnú igbó, tí wọ́n mọ àlùdí àpàdé ọ̀nà, tí wọ́n mọ àlùdí àpàdé bí ìlú ṣe rí, bínú igbó ṣe rí, àwọn ibi tí wọ́n ń sápamọ́ sí, àwọn ọ̀nà tí wọ́n ń gbà wọlé, tí wọ́n ń gbà jáde. Ẹ̀rí pé la fi ń gba ìjọba nímọ̀ràn wípé tí wọ́n bá máa gbà wọ́n, kán ṣàkíyèsí dáadáa, kọ́mọ̀ jẹ́ wípé àwọn tí kàn ń jáde skul lásán, àwọn tí ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri tí wọn ò ríṣẹ́ sí ni wọ́n ń gbà, tàbáwọn ọmọ ẹgbẹ́ APC ni wọ́n ń kó síbẹ̀, nítorí pé tí ń jẹ́ ètò ààbò, a gbọ́dọ̀ mójútó dáadáa. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn là tó ń wú gbọ́ wípé àwọn Ìlọrin Emirate yarí o. Wọn lọ́ba Ìlọrin yarí wípé rárá, àwọn ò fẹ́ ìrù ẹkùn security network. Ní ti ń jẹ́rù ẹkùn, ní ti ń jẹ́ Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho nípa àwọn ò fẹ́ rí ní ìlú Kwara State. Then àwọn ẹgbẹ́ kan náà tún wà tẹ́ ń pè ní Emirate. Ẹ̀ rí i pé wọ́n tún yarí, wọ́n ní gómìnà náà yarí wípé àwọn ò fẹ́ o. Kò tó wá jẹ́ ìyàlẹ́nu fún kálukú wípé àti bí wọ́n ti pariwo wípé gómìnà ti ní kí olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ìrù ẹkùn security network pé kó wá ṣèrànlọ́wọ́ wọn bá tó bá lè ṣe, kọ́lọ́n kó sì kún bàbá, kí bàbá ó ṣàṣeyọrí, kó ṣàṣeyege. Ṣùgbọ́n àwọn ọmọ bíbí tí wọ́n jẹ́ ojúlówó Kwara, wọ́n ti jáde, wọ́n ti yarí o, wípé táwọn kan bá ń pariwo wípé àwọn ò fẹ́ ètò ààbò, àwọn ò fẹ́ security network, àwọn ò fẹ́ ìrù ẹkùn security network, àwọn ò fẹ́ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho pé kó wá gbà wọn kalẹ̀, pé tí ara wọn ni wọ́n ń sọ yẹn. Wọ́n ní tara wọn ni wọ́n ń sọ yẹn o, nítorí wípé àwọn ò ní lajú kalẹ̀ kílùú ọparun. Gbogbo ìlú ló ti tú tán, àwọn ni wọ́n ń gbé lẹ́ẹ̀mẹ́wàá tí ń gbowó ńláńlá lọ́wọ́ wọn. Wọ́n ń gbé àwọn, wọn ń pa wọn, gbogbo nǹkan oko náà ti bàjẹ́, gbogbo abúlé ló ti tú, ọ̀pọ̀lọpọ̀ fi dúkìá lẹ̀ ń bẹ̀ gan, wọ́n ní mọ́tò ń bẹ̀ ń bẹ̀ tí wọ́n ò gbé kó ń bẹ̀. Ẹwà rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ alẹ́ ló ti máa dẹgẹrẹ bìtì, torí pé tílé ọ̀bá gbọ́wọ́n èèyàn tí ọ̀rẹ́ ní gbébẹ̀ tí wọ́n tilẹ̀kùn pa sáwọn agbésùnmọ̀mí ìyàbá àwọn olè gan, tí wọn ò ní padà máa lọbẹ̀ láti máa lọ tú pákó, tú pàánù, tú lẹ́kùn, tú wíńdò kúrò nínú àwọn eléyìí.
Máa tú àwọn mèremère kúrò lára rẹ̀. Ẹ rí i pé ni àwọn aráàlú fi ń pariwo, ni wọ́n ń ké wípé kíjọba gbà wọ́n, kíjọba ṣàánú fáwọn, wípé bílùú ti dàrú yìí kò dùn máwọn nú, kò dẹ̀ ní wu àwọn káwọn ò fi ìlú àwọn lẹ̀ finally, kó wá jẹ́ pé ìlú táwọn ò dàgbà sí, ìlú táwọn ò rò kàn páwọn ò gbé, ìlú táwọn ò ní plan wípé àwọn máa lọ gbé bí àwọn máa lọ ṣiṣẹ́ ńbẹ̀, tó wá di wípé gbogbo àwọn á kú òlu lójijì. Àwọn tí ó yẹ kó gbà wọ́n lálejò wá ń gbà wọ́n lálejò, àwọn wá ń dáwó jọ bí èèyàn mẹ́fà, èèyàn mẹ́jọ, èèyàn 10 láti gba yàrá, torí pé kò sówó kankan, kò sí àánú kankan tí àwọn rí gbà. Àtijẹ àti múnira ẹwà rí yẹn, ọwọ́ ajẹ́ tó ṣe ní láàánú. Ọ̀pọ̀lọpọ̀ tó dálé tara wọn ní, ọ̀pọ̀lọpọ̀ tó rent ilé ń bẹ̀tẹ̀ pé odidi ilé ní ń gbé, ẹlòmíì ó pínlẹ̀ sí méjì ní ń gbé àbọ̀, ẹlòmíì ń gbé yàrá méjì táyé gbà, ẹlòmíì ń gbé yàrá kan táyé gbà, tó wá di wípé 20 èèyàn, 30 èèyàn wọ́n á ń sunú yàrá kan, ọkà wọn láyà. Kékeré nìyẹn o, kékeré nìyẹn, torí wípé tíyẹn bá rí ibi fẹ̀gbẹ́ sí, tọ́fẹ̀gbẹ́ lé tó sùn tílẹ̀ fi mọ́, ìyún àkọ́kọ́ bùkátà kan bíyá. Jíjẹ mímu ńkọ́? Ṣé jíjẹ mímu rọrùn? Ẹni tó ń dá sí ara rẹ̀ ṣe, tó ní owó lọ́wọ́, iye tó bá lè wù kéèyàn mú jáde ńbẹ̀ láti rent ilé, láti máa jẹun lójoojúmọ́, sówó yìí kò tí ní tán lọ́wọ́ wọn ni. Ìdí nìyẹn tí a fi ń pariwo wípé àwọn ò ní faramọ́ pé kírú ẹkùn kó má wá sí Kwara State, báwọn ò ní faramọ́ o pé kí Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ń ṣe káàkiri fáwọn èèyàn, pàápàá jùlọ tí bàbá dúró tán láti gba ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn sílẹ̀ wípé ìyà ò ní jẹ̀ra àwọn, àwọn ò ní wà láyé pẹ̀lú agbára tọ́lọ̀ ń ṣe fáwọn, pẹ̀lú ojú àánú tọ́lọ̀ ń ṣe fáwọn, káwọn sì máa wò kí a máa jẹ àwọn èèyàn. Ẹ rí wípé ló mú bàbá dìde. Àwọn ọmọ Kwara ti wá dìde pé àwọn ọ̀gbà o, pé táwọn kan bá ń kígbe ipa àwọn ọ̀gbà èrò ẹkùn láàyè ní side tiwọn nìyẹn. Wọ́n ní tá a bá ń dákọ̀ Emirate, Emirate, wọ́n ló níbi tẹ́mírètì mọ́ o. Wọ́n ní kì í ṣe pé gbogbo Kwara State ní Emirate cover o. Wọ́n ní ìlú Ìlọrin lásán ní jẹ́ Emirate. Àwọn Yorùbá ti jáde, àwọn Kwara ti jáde wípé àwọn ò ní buwọ́dì, àwọn ò ní buwọ́dì kẹ́, àwọn ò sì ní máa wòran, àwọn ò sì ní gbà káwọn kan máa pariwo wípé àwọn ò fẹ́ rú ẹkùn, àwọn ò fẹ́ ìrànlọ́wọ́ láti ibì kankan, tí wọn ò sì ní ìrànlọ́wọ́ kankan tí wọn ó ṣe fáwọn, pàápàá jùlọ tí wọn ò nípa rere kan tí wọ́n sà láti yọ àwọn kóònù wàhálà, láti yọ àwọn kóònù fìtínà yìí. Kó wá jẹ́ wípé ẹni táwọn ń pariwo pé kó ràn àwọn lọ látijọ́ yìí, ẹni táwọn ń pariwo wípé kíjọba ó tú àjàgà kúrò lọ́rùn ẹ̀, ẹ rí wípé tabawo bàbá Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, ẹ rí pé nípa ètò Yorùbá Nation, ó di sọ̀tàyànyàn, ó di tọ́lọ́ fọ́nkálé, ó di woro sí woro. Tíjọba Buhari tẹ́ lọ káwọn ọmọ ogun káwọn mọ́lé láti pa bàbá, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò ńbẹ̀, tẹ́ kó àwọn èèyàn lọ sàbújá tó tó bí oṣù mélòó, oṣù 6, oṣù 5 tó di pé wọ́n rí wọn gbà sílẹ̀. Ìyẹn ló mú kí bàbá kíjọba ó lé wọn jáde. Ẹ má jẹ́ ká tanra wa, bàbá náà wà ní Kútọ́nù tí wọ́n ṣe àtìmọ́lé bí ọdún 2 ńbẹ̀ kó tó di pé padà fi wọ́n kalẹ̀, tí wọ́n borí ìjọba, tí wọ́n gba Germany lọ. Láti bẹ̀ wọ́n wà fá títí tí àwọn ọmọ Yorùbá tá ń jà sọ́tún, tá ń jà sósì wípé kí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn ìgbà tí Buhari, Muhammed Buhari tó kúrò lórí àléfà, Muhammed Buhari tó fẹ́ pa olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, lẹ́yìn ìgbà tí bàbá wa ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu táwọn gorí àléfà, là ń pariwo, là ń bẹ àwọn ìjọba, là ń bẹ àwọn bàbá wa lọ́tún lọ́sì, làwọn bàbá wa náà fi jáfira. Ẹ rí wípé wọ́n gba ọ̀dọ̀ president lọ, pàápàá jùlọ bàbá wa Olúgbọ́n, bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ̀rí pé gbogbo ní àjọ fọwọ́sowọ́papọ̀ wípé àsìkò tiwa lélẹ́yìí, jẹ́ ká túkù kúrò lọ́rọ̀ ọmọ wa, má jẹ́ kún ó so mọ́lẹ̀, ìran míì ló so mọ́lẹ̀, jẹ́ ká wo tú kalẹ̀. Bàbá gbà sí wọn lẹ́nu yẹn. Bàbá wo Olúgbọ́n torílé gbọ́n, bàbá ọba Francis, bàbá ṣe gudugudu méje yà mẹ́fà. Bàbá ní kólóyè ọmọ àbọ̀ wá nílé pé kò sí wàhálà, kò séwu, ẹnikẹ́ni tó bá dá ọ dúró wípé mi mo ní kó máa bọ̀, wípé mi ni mo ní kó máa bọ̀, kò sí ẹnikẹ́ni tó gbọdọ̀ dá ọ dúró. Ẹ̀sìn màpólè gẹ́gẹ́ bí akíkanjú ọkùnrin, gẹ́gẹ́ bí jagunjagun àgbà. Bàbá tẹ bàálù létí, bàbá balẹ̀ gìjà. Ẹ má jẹ́ ká tara wa, àwọn olólùfẹ́ bàbá wọ́n sì lù bàbá, wọn jọ ń bọ̀ wá sílé, kò sí ẹnì kankan tó dá bàbá dúró tí bàbá fi délé. Lẹ́yìn ìgbà yìí làwọn tó wà ní Kwara tó ń pariwo wípé olóyè ti dé, ìyẹn bàbá ti Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, kí bàbá má gbàgbé àwọn o, pé wọ́n ti pa ilẹ̀ àwọn yìí rẹ́, wọ́n ti palẹ̀ run, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ti ṣòfò, wọ́n ti kó wọn àlùmọ́nì wọn ń bẹ̀, wọ́n ti lé wọn kó ń lù ú, kí bàbá wa gbà wọn kalẹ̀. Bàbá fi ń pariwo ńgbà yẹn wípé ẹ̀sùn mẹ́ta tíjọba àpapọ̀ gbé láwọn lórí ó sì wà ń bẹ̀. Ó wù àwọn láti wá ṣàánú fún yẹn lu Kwara, ó wù àwọn láti wá síbẹ̀ yẹn láti wá gbà yín sílẹ̀, ó wù àwọn láti wá gbógun tàwọn agbésùmọ̀mí.
Àwọn bandits, àwọn Boko Haram, àwọn ISWAP, àwọn ISWAP, àwọn ICC, àwọn Fúlàní herdsmen, láwọn tó jẹ́yàn burúkú láàrin wọn, ó wu àwọn láti wá. Ṣùgbọ́n ẹ̀sùn mẹ́ta tíjọba gbé láwọn lórí, ó sì wà ń bẹ̀. Ẹ rí i pé ní gbogbo wa fi ń gbàdúrà la fi ń pè àwọn bàbá wa lọ́balọ́ba pé kí wọ́n bá wa kà sí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àdẹ̀dúpẹ́ fọlọ́run ọba, bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò dójú tà bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀. Wọ́n lọ, wọ́n bọ̀, kó tó di pé wọ́n tú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mẹ́ta tí wọ́n fi de bàbá lórí, wọ́n tú kúrò ńbẹ̀. Ìyẹn ni wípé wọ́n ń tẹ̀lé, wọ́n gbé kúrò ńbẹ̀. Gbogbo àkáǹtì bàbá, ògbó tí bàbá ní láyé, wọ́n gbé ẹsẹ̀ kúrò ńbẹ̀. Then passport bàbá, wọ́n gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Wọ́n wá kí bàbá wa kó ṣe kó ní freedom, kí bàbá ó lè rìn káàkiri. Ni bàbá wa fi ń pariwo wípé ẹ jẹ́ kí n gbèjà àwọn ọ̀ràn mi gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe, ẹ jẹ́ kí n gbèjà wọn. Bí ẹ ṣe ń pa wá lọ́tún tẹ́ ń pa wá lọ́sì yẹ́rì pé náà ló bí Yorùbá Nation kalẹ̀. Tó bá jẹ́ pé wọ́n bá ń sọ orílẹ̀-èdè yìí dáadáa ní bàbá tí wàá ya síbálàáfíà náà ló yẹ ká fi ya kó ń gbogbo tùbà kó tù sẹ́ẹ̀rì wípé bí ẹ ṣe ń ṣe wáyé ọ̀dà, ikú lọ́tún, ikú lósì, wàhálà lọ́tún, wàhálà lósì, woro sí woro ni. Ẹ rí i pé a ò fi fọkànbalẹ̀ gbénú oko, a ò fi fọkànbalẹ̀ gbénú aginjù, a ò dẹ̀ fi fọkànbalẹ̀ gbé àwọn villages wa. Pàápàá jùlọ gbogbo kwana ti bàjẹ́, gbígbé ni wọ́n ń gbé wa, pípa ni wọ́n ń pa wá, gbígbé ni wọ́n ń gbé àwọn obìnrin wa tí wọ́n ń bá wọn sùn, tẹ́ ń gé wọn lórí. Ẹ rí i pé náà ló fà á láfi ní à tí ẹ máa bá ní tani kọ́fà ní taya, dandan ni ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn Yorùbá ńlá faramọ́ wípé ó tó bẹ́ẹ̀, ó tó gẹ́, ó yẹ ká dá dúró. Ẹ wo àárín yẹn. Ṣùgbọ́n nísìnyí ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò dáadáa. Bàbá wa, wọ́n ti túkù lọ́rùn wọn. Bàbá dẹ̀ ti dàníyàn wípé gbogbo bíkíbi tí àwọn bandits bá wà, tí Boko Haram bá wà nílẹ̀ Yorùbá o, pẹ̀lú ògùn tọ́lọ́ ọba Ọlọ́run fagbára àwọn ká tí gbogbo aládé ń gbà ládùúgbà wípé ìgbà tí bàbá ti form Ìrù Ẹkùn Security Network lábẹ́ àṣẹ ìjọba federal, bàbá ti form Ìrù Ẹkùn Security Network, ẹ̀ẹ́dẹ̀rí pé ohun gbogbo ti ń lọ déédéé. Bàbá ti ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbé sílẹ̀. Kódà èyí tó ṣẹlẹ̀ ń lu Ìbàdàn, bẹ́ẹ̀ ni bàbá àtìjọba ní ẹjọ́ yanjú ẹ̀. Kátàpé ìjọba ni ká má porúkọ bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ní bàbá ti ṣe láṣeyọrí kó tó di pé àwọn Kwara náà tó ń pariwo kíkí bàbá máa bọ̀. Àkọ́kọ́, à ń gbọ́ wípé wọ́n ní ìjọba Abdulrahman AbdulRazaq, ìjọba APC, wọ́n ní kí bàbá ọmọ wà gbé ìtúgbà àtúgbọ́ pé wọ́n ní wọ́n wá. Bàbá ti wá lọ, bàbá ti yọjú sáwọn ààfin méjì mẹ́ta. Lẹ́yìn ọ̀rẹ́ ìlà tó wá ń gbọ́ pé àwọn kan ń dìde wípé rárá o, àwọn ò fẹ́ Ìrù Ẹkùn o, pàápàá jùlọ àwọn ò tiẹ̀ fẹ́ olóyè Sunday Igboho gangan, wípé ó fẹ́ hijack Ìlọrin fúnlẹ̀ Yorùbá ni, kó fẹ́ gba Ìlọrin fúnlẹ̀ Yorùbá ni. Ẹ dákun, kí lọ́kàn ètò security nípa hijacking? Ìyẹn lóró ní kálukú lójú bọ̀. Máa gbé wa débẹ̀ kárí tí ń lọ, máa gbé wa débẹ̀ nítorí wípé ibi tí ètò ààbò tó ń lọ nílùú Ìfẹ́lódùn, nífẹ̀lódùn local government, a gbọ́dọ̀ buwọ́ dìkẹ́, a dẹ̀ gbọ́dọ̀ káwọ́ gbéra. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ original ọmọ Yorùbá tó ń gbé Kwara State, a ò gbọ́dọ̀ gbà látàrí wípé kógun ọjà wá, kógun ọjà wá. Kí ni àǹfààní tá a fẹ́ rí gbà ń bẹ́ẹ̀ gbà ń bá gba gbolẹ̀ mọ́ wa lọ́wọ́ tí a lé wa kúrò nínú ìlú táwa ló fẹ́ ní ìlú at the end of the day? Ẹ̀rì pàwọn náà wọ́n padà kó lọ bẹ̀. Ìdí nìyẹn táwọn ojúlówó Kwara fi jáde wípé rárá o, àwọn ò ní faramọ́ kírú ẹkùn ọmọ bọ̀. Àwọn tó bá láwọn ọ̀fẹ́ rú ẹkùn, wọn ọ̀fẹ́ nìyẹn lọ́dọ̀ tí wọ́n ní òní dé àwọn lógun ń jà. Àwọn tó gùn ń jà yìí gangan, ó di dandan káwọn ọ̀fẹ́ rú ẹkùn kó gbà wọ́n sílẹ̀. Ìjọba ń sapá but omi pọ̀jọ ká lọ. Ó yẹ kíjọba go múra wọn pakítí mọ́ rí. Àwọn tó bá yẹ kí wọ́n gbà ní forest guard, kí wọ́n gbà wọ́n, kí wọ́n gbà wọ́n bíbà, kí wọ́n pọ̀ láti gbógun borí ogun agbésùnmọ̀mí. Ṣùgbọ́n ẹ̀rí wípé wọ́n sì ń bá yí ni, wọ́n ń bá yí ní o bí iná ara já, wọ́n sì ń bá yí ní gbogbo ìgbà tí wọ́n ti borí ẹ̀. Kódà àwọn láwọn kan bẹ ní àhámọ́ àwọn bandits báyìí tí ìjọba ò tí ì rí wọn gbà. Sáwà lanu kalẹ̀ kó tó máa gbé wa kúnra wa ni. Dandan ni kí á wá ẹni tí yóò gbà wá kalẹ̀. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ láti lọ gbọ́ lẹ́nu bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho Òòṣà, láti lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn bíbí Kwara gẹ́gẹ́ wípé àwọn ń fẹ́ Ìrù Ẹkùn Security Network wá gbà wọn kalẹ̀. Àwọn ń fẹ́ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho Òòṣà pẹ̀lú jẹ̀mọ́ àwọn, pẹ̀lú àwọn ìjọba ológun kan wá gbà wọ́n, nítorí pé ibi tí nǹkan dé dúró yàrá ni ó ń kálukú. Lọ́kìn tó gbé yín débẹ̀. Ẹ̀ ń tẹ́ máa ń pè wá wípé ẹ fẹ́ máa wo fúnra wa ní gbogbo ìgbà, ẹ̀ ń tẹ́ máa ń pè wá wípé bí fídíò bá ti jáde lẹ́yọ̀ kejì ẹ̀ta, ẹ fẹ́ kọ́ wọn balẹ̀ sọ́dọ̀ yín gíjà, kọjá pé ẹ̀ńlẹ́jọ́ máa jẹ́ ní àkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ máa rí wò. Tàbá ti ń gbé short jáde tí àwọn yẹn máa ń comment and down sí comment, kọjá pé ẹ̀yin gangan ni ọmọ jẹ́ ní àkọ́kọ́, pàápàá jùlọ tó bá ti wà lórí live, ẹ̀ńlẹ́kọ̀ọ́ máa rí wa wò bí ìran kí àláti rẹ̀ kọ́kọ́ máa dọ́dọ̀ yín. Ìsàlẹ̀ fídíò yìí lọ́wọ́ sí ẹ bá wa tẹ like button ní ọwọ́ ọ̀tún, ẹ wò sàlẹ̀ dáadáa, ẹ̀rì tí a kọ subscribe, subscribe, ẹ jẹ́ kára fìkàlẹ̀ lórí bẹ́ẹ̀ yọ paradà yọ lórí subscribe, subscribed, yóò gbé nísìnyí, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó wa látòkè wá sẹ́lẹ̀ tó kí ẹ̀ pátápátá yìí ní ká tẹ̀ notification yẹn. Níbi fóònù mi wọn kún náà, níbi fóònù mi wọn kún funfun, wọn kọ aws ẹgbẹ̀rún gangan ní ká tẹ̀ notification yẹn. Ní kété tí fídíò bá ti ń jáde, tí live ń jáde, Tá a bá ń gbé ṣọ́ọ̀tì jáde, àyẹ̀ máa ń kọ́ mẹ́rin náà jẹ́ àkọ́kọ́ láti máa rí. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé tùbò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín, wọn à ní jáwó yín. Ẹ̀yin lẹ́dẹ̀ máa gbádùn ẹ̀ lọ títí láéláé. Ẹ̀ẹ̀kan dẹ̀ ní notification, ẹ̀ẹ̀kan ní subscribe. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe ká tó máa lọ. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ ká lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho Òòṣà bí a ṣe tẹ̀ sí ìlú Kwara State. Ká gbọ́rọ̀ lẹ́nu àwọn original ọmọ bíbí ìlú Kwara State nájà ọmọ Yorùbá gidi tí wọ́n dúró dúró wípé kírù ẹ̀kọ́ máa bọ̀. Ká tún wá wo bí a ṣe gba bàbá lálejò. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ẹ bá wa ṣí àfihàn, ẹ bá wa like, ẹ bá wa bó ṣíáṣíá, ẹ bá wa bó ṣíáṣíá, ẹ bá wa tì í kó ní jìnnà, kó débi tó yẹ kó dé, káwọn tó yẹ kó rí, ká bọ́ lọ́wọ́ wàhálà, ká bọ́ nínú ewu. Ọ̀yá, ẹ tẹ̀lé mi ká lọ.
Jọ́ méjì jọ́ mẹ́ta, wọ́n ní ta bá rí ẹni tó wá tó jọ́ méjì jọ́ mẹ́ta, ẹ̀kọ́ àti làákìrà ẹni. Mo fẹ́ fàsìkò yìí, mo ń gbọ́ nǹkan kan mi ò mọ̀ bóyá lóòótọ́ ni àbí irọ́ ni, torí kò gbọ́dọ̀ jóòótọ́. Wọ́n náà ń pè àwọn kan ní Ìlọrin Emirates, àwọn kan náà Ìlọrin Heritage kìíní kan àbí tiẹ̀ lórúkọ wọn náà. So wọ́n wá láwọn ń gbẹnu sọ fáwọn Kwara pé àwọn ò fẹ́ Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ tú dànù. Ọkọ̀ bàálù tó ti fò ni, ẹ kàn mọ́ wọ́n kàn juwọ́ sí lásán ni. Ìlọrin Heritage àbí Ìlọrin Emirates àbí nǹkan kan tẹ́ ń pera wọn yẹn, wọn ò ní wọn yìí ṣàgbẹnusọ Kwara State o. Agbẹnusọ Ìlọrin gangan fúnra ara rẹ̀, Ìlọrin fúnra ẹ̀ ni wọ́n. So Ìlọrin sì kọ́ ní Kwara State, ọ̀tọ̀ Kwara State, ọ̀tọ̀ ní Ìlọrin town gangan fúnra rẹ̀. Tẹ́ ẹ bá ní Ìlọrin o, ẹ̀yin ò fẹ́ Sunday Igboho, kò sí tó kàn wá náà pẹ̀lú yín, wàhálà tí yín nìyẹn. So a jẹ́ pé gbogbo nǹkan tí àwọn bandit ń ṣe ní Kwara South àti Kwara North, a jẹ́ pé ẹ̀yin lẹ́ ń tì wọ́n lẹ́yìn tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ Sunday Igboho. Gbogbo bí àwọn ìlú ṣe di ahoro tí wọ́n lé gbogbo èèyàn kúrò nílé, tí ẹni tó nílé tí ò rí lé gbé mọ́ tó lọ rent ilé nígboro Ìlọrin, a jẹ́ pé inú yín ń dùn sí nìyẹn. A jẹ́ pé gbogbo bí àwọn bandits ṣe ń pa àwọn èèyàn ní Kwara South, tí wọ́n lé àwọn èèyàn kúrò nílé, tí wọ́n kẹ́rù wọn, a jẹ́ pé ẹ̀yin gangan ni ẹ̀ ń dunnú sí, ẹ̀ sì ń ṣàtìlẹ́yìn fún àwọn bandits pé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa lé gbogbo àwọn Kwara South, kí wọ́n lé wọn dànù, kí wọ́n á kù Kwara Central nìkan. Àwa mọ mission yín tẹ́ fẹ́ fi nǹkan yẹn ṣe, bóyá ẹ fẹ́ fi díbò ní o, bóyá ẹ sì fẹ́ fi ṣe nǹkan míì ní o, kò yé wa. Ṣùgbọ́n ní àsìkò yìí, èmi tèmi ò mò ń sọ wípé Sunday Igboho, àwa Kwara South àwa fẹ́ máa bọ̀, ọmọ ọ̀dọ̀ rere, ọmọ ọkọ tí èso máa lè máa bọ̀ lọ́dọ̀ tiwa ní Kwara South. Kwara Central, àwọn làwọn ò fẹ́ ọ, kò sí tó kàn á pẹ̀lú wọn, torí pé wọ́n ti sọ pé kò sí tó kàn àwọn Ìlọrin pẹ̀lú àwa Kwara South. Ẹ̀yin lọ́ba lọ́ba Kwara South, ẹ mọ́ gọra yín o. Ẹ̀yin lọ́ba lọ́ba Kwara South, ẹ mọ́ gọra yín o. Èèyàn mẹ́ta ìdúró méjì méjì o. Tí wọ́n bá ń sọ̀rọ̀ Kwara State, tí Kwara Central àti Kwara North tí ò bá rí Kwara South náà, àwọn ò lè dá lọ o, àfi kí wọ́n yí Kwara South náà ò fọwọ́ kún wọn o. Kwara South, Kwara North náà ò lè dábòdì àbí wọn ò lè dá nǹkan ṣe, wọ́n nílò Kwara Central o. Ṣùgbọ́n ẹ lè wá torí pé bóyá torí pé Ìlọrin ni state capital, kẹ wá sọ pé àwọn tí ń pa wá, àwọn tí ń lé wa ńlé, àwọn tí ń gba dúkìá wa, tí ń pọmọ wa, tí ń pẹ̀yàwó wa, tí wọ́n ń jí wọn gbé, pé ẹni tó wá fẹ́ gbà wálẹ̀ lọ́wọ́ wọn kó má wá sọ́dọ̀ tiwa. Irọ́ o. Ẹ̀yin Kwara, ẹ̀yin Ìlọrin, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ ẹ dúró lọrin yín, kò sí tó kàn wá pẹ̀lú yín. Ẹ jẹ́ kẹ́ni tí ó gbà wálẹ̀, tí ó dá wa padà sílùú wa láyọ̀ àtàlàáfíà, tí yóò jẹ́ ká máa gbélé wa láyọ̀ àtàlàáfíà, ká máa ṣe business wa láyọ̀ àtàlàáfíà, ẹ jẹ́ wá gbà wálẹ̀. Tẹ́yin bá mọ̀ pé ẹ̀yin ò fẹ́, ẹ dúró láàyè ara yín. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn, mi tí di torí pé mi tí ì rí gbámú gẹ́gẹ́gẹ́gẹ́ pé ṣé lóòótọ́ ni wọ́n tiẹ̀ sọ bẹ́ẹ̀ àbí wọ́n sọ bẹ́ẹ̀. Torí níjọ́ ní wọ́n sọ pé governor ní kí Sunday máa wà, ó tún yá, wọn ní governor ní kó máa bọ̀, ó padà wá tí nǹkan kò sì ṣẹlẹ̀. Ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ẹ wá ń sá kúrò láàfin torí pé Sunday ń bọ̀, ẹ fẹ́ kí governor ó yọ yín lóyè, ẹ̀rín yín mọ̀ pa mí. Ṣé torí pé àwọn èèyàn ìlú yín, àwọn èèyàn sì kú ń bẹ̀ lẹ́sẹ̀ ń sá káàkiri? Ok, kò sí wàhálà, ẹ sáà já mọ́ bá bọ̀. Ṣùgbọ́n o Kwara Emirates àbí Kwara Heritage àbí kí ló ń pè wọ́n, kò sí agbẹnusọ Kwara State o, agbẹnusọ Ìlọrin ni wọ́n o. Ìtàn bá sọ, ọ̀rọ̀ Ìlọrin ni wọ́n ń sọ, kì í sọ̀rọ̀ Kwara State.
Nínú igbó, ohun tó máa ń ṣe nínú igbó, wọ́n láti sọ bá wa. Bóyá bẹ́ẹ̀ ni bàbá wọn ni wọ́n tó bá fẹ́ gbé pẹ̀lú wa wọnú ìlú wa. Ohun tí president sọ ni pé anybody tó bá ń gbénu forest, criminal nìyẹn. Kí ni sẹ́tọ̀ ò ṣe ń bẹ̀? Tó bá fẹ́ gbé, máa bọ̀ nínú ìlú wa, gbé lálàáfíà. So àwa fúnra wa la máa support àwọn security officer yẹn, a máa support ọlọ́pàá, support IG, support DSS, support soldier, support civil defence láti ṣàbò fúnra wa o.
Tàbá ti kọ̀ ẹ̀yẹ bàbá ní olè òní dàgbà kó mọ́ sojú fún yìí. Tẹ bá ti kófìrí nǹkan kan, ẹ sọ fún àwọn tó jẹ́ tiwa. Àwọn tí wọ́n bá lè dá sí, wọ́n pè mí, èmi máa pe IG, máa pe siwa mr, máa pe director of SS, wọ́n á fún wa lẹ̀ full support, àjọ wọ ọbẹ̀ lọ, á dẹ̀ fọwọ́ sí wọn dànù lágbára lọ. Ìlú yóò ní bàjẹ́. Mo tó bàjẹ́ ẹ ṣe tí kábíyèsí bá dé, ẹ bá mi kí wọn. Ṣé wàá rí bí mo ṣe wáyé kí n ṣe pé mo sáré wà bí bọ́ ẹ̀ nínú igbó.
Wọ́n dárúkọ yìí sà àti bí ẹ ṣe jẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، السلام عليكم ورحمة الله وبركاته. Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam. Ẹnì kejì mi tí a jọ dúró, òun náà ni AA Abọ́lájí Àjàsà, tí a jẹ́ aṣojú fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ẹ ó tó ṣẹlẹ̀ ni pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní Ìlọrin, wọ́n ní wọn ò fara mọ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn tí Sunday Igboho fẹ́ gbé wá. Kí la lè sọ lórí rẹ̀?
Àkọ́kọ́ ni pé mi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà làwa fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́, a faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́. And then, yes sir.
Okay. Ojú wo lẹ fi wò ó àti pé kí ló dé tẹ̀ fi faramọ́?
Good. Ojú tí àwa fi wo àkọ́kọ́ ni wípé ẹni tó dá ìlú ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni, ẹni tí tó sà ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe kọ́ Nàìjíríà, òun ló ń champion Yorùbá Nation. Gbogbo ayé ti mọ̀ yẹn, it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation. So bóòlù nígbà wàá ṣe fẹ́ trust rẹ̀? And Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn, wọ́n ní pé wọ́n láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So ń pa wá lẹ́rìn tó nígbàgbọ́, àní confidence nínú the so-called Ìrù Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Mo gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation àti títí wa táwa ń sojú pé position títí wa o, a sì padà gbé e jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí. Irú ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara.
Nígbà tó jẹ́ pé ó ti wá wá tó sì ti tó pé Ìlọrin gan ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ báyìí ńkọ́?
Ẹ kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ títí wa, kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ tá a bá fẹ́ ṣe, because èyí tí àwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún ní license ní Kwara. Kwara lọ́kàn wa. Wọ́n lè máa lọ sí ogun tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara ti wá yìí, agenda divisionist wọn yẹn ni náà ni objective wọn. Ojú táwa fi ń wò ó nù tó ti yé. Even ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo ìmọ̀ tí wọ́n hàn wọ́n, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves.
Ó kọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
Tẹ́ ẹ gbẹnusọ fún.
Tá à ń gbẹnu sọ fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ibí ni wọ́n ti ń gba Ìrù Ẹkùn Security Network lálejò nílùú Kwara, nínú ààfin ọba kan nílùú Kwara. Ẹ rí i pé wọ́n ní wọ́n dé ààfin ọba kìíní, wọ́n dé ààfin ọba kejì, ó tó ààfin ọba mẹ́ta sí mẹ́rin tí wọ́n ní wọ́n dé, tí wọ́n gbà wọ́n lálejò. Gbogbo bí wọ́n ṣe ń rìn bọ̀ ni wọ́n ṣàlàyé fún wa, gbogbo bí wọ́n ṣe débẹ̀ yẹn, gbogbo bí wọ́n ṣe ké pè wọ́n látàrí wípé kí wọ́n wá ṣèrànlọ́wọ́ fún wọn, gbogbo ẹ̀ ni wọ́n sọ ńbẹ̀ yẹn wípé àwọn ṣetán, Ìrù Ẹkùn ṣetán láti ṣèrànlọ́wọ́ tọ́tọ́, láti ṣèrànlọ́wọ́ tó yẹ fún gbogbo ìlú Kwara lápapọ̀, torí pé ìkànkan náà gbogbo wa, a ò dẹ̀ gbọ́dọ̀ máa wúra wa káwọn agbésùnmọ̀mí kó fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, kó fi máa pa wá run, kó máa gbé wa, ká máa gbowó lọ́wọ́ wa. Ẹ rí i pé ńlọ ká májàsọ́lá lára. Bẹ́ẹ̀ ni olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà. Ẹ wò àwọn mọ́tò wọn lẹ́ ń wò yẹn o. Àwọn ọmọdé ló pè tàbíbà, àwọn Ìrù Ẹkùn Security Network àtàwọn aráàlú ńlọ́wọ́ à ń tà yẹn. Bẹ́ẹ̀ ni ọmọ olóyè Adéyẹmọ, bẹ́ẹ̀ ni ó ti ń bọ̀ wá síta ń sìn, ó ti ń bọ̀ wá láti inú ààfin, ó ń bọ̀ wá síta tí ń wò bẹ́ẹ̀ yẹn. Òun làwọn security men ní gáàdì ẹ̀ lọ́tún, ní gáàdì ẹ̀ lóṣooṣù ẹ̀ lẹ́ ń wò yẹn o. Òun gangan nìyẹn, ọmọ Adéyẹmọ nìyẹn, Ìgbòho ṣà, owó baba dámì, ẹrù jẹjẹ tó ń bara ẹ̀ lẹ́rù. Ẹ rí wípé bàbá yìí ṣe tán pátápátá fúnra ọmọ Yorùbá ni bàbá yìí. Ẹ kú àbọ̀, ẹ ṣe gan tí ẹ bá wa fídíò yìí láti pilẹ̀ tá a dẹ̀ wo dópin ilé ayé wọn náà ò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ṣé báwa náà gbọ́rọ̀ lẹ́nu àwọn tọ́jọ́ ọmọ bíbí Kwara, a gbọ́rọ̀ lẹ́nu àwọn tó jẹ́ mẹ́rẹ̀tì, a dẹ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà. Ẹ dákun, gbogbo bá ń ja ni, kí ni solution? Ó yẹ ká jọ fọwọ́sowọ́ papọ̀, kájọ bá àwọn agbésùmọ̀mí jà ní kété pé káwọn kan ó di àmọ́ra wípé dandan gbọ́dọ̀ bọ́nú ewu, káwọn kan ó ní àwọn ọ̀gbà kan lálejò ipò fẹ́ ajáàkì ni. Kò sẹ́ni tó fẹ́ ajáàkì lọ́rin, kò sẹ́ni tó fẹ́ ajáàkì lọ́rin o. Kò sẹ́ni kankan tó fẹ́ gba ìlú Ìlọrin lọ́wọ́ àwọn tó ní Ìlọrin. Gbogbo tá à ń jà fún ni wípé àwọn tọ́rọ̀ yìí kàn, àwọn tó gùn yìí kàn, tó ti ṣí kúrò nílùú, àwọn tó jẹ́ pé wọ́n ti kúrò nínú àbá wọn, tó ti kúrò nínú ilé wọn, tó ti fi dúkìá wọn kalẹ̀, tó jẹ́ pé ibi tí ó wù wọ́n, ibi tí ó wù wọ́n ni wọ́n ń gbé, àyè tí ó wù wọ́n ni wọ́n wà, iṣẹ́ tí ó wù wọ́n ni wọ́n ń ṣe, tí ó wù wọ́n ni wọ́n ń jẹ, ibi tí ó wù wọ́n ni wọ́n ń gbé. Àwọn yìí gangan ní ń pariwo ìpara ní àwọn. Ẹ̀rí pa gbé fídíò kan jáde ní nǹkan bí ìjẹta ìjẹrin tí arábìnrin kan ń pariwo wípé bàbá wa Abdulrahman AbdulRazaq, number one nípínlẹ̀ Kwara, sí bàbá wa gómìnà ìpínlẹ̀ Kwara, wípé ẹjọ́ ń tọrọ náà, ẹ bá wa aláwọ̀ ìlú ẹkùn, ẹ jẹ́ kí ìlú ẹkùn kọ́ wà, ẹ bá wa aláwọ̀ bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà kó wá gbà wá sílẹ̀ níbí, kó wá ṣèrànlọ́wọ́ fún wa, nítorí wípé ààyè táwọn ń gbé ní àwọn lára òun tóun ń dágbé odidi ilé bẹ́ẹ̀ náà dẹ̀ lọ́pọ̀lọpọ̀ rí tó ń kálukú nílé tiẹ̀ tẹ́ ń gbé bẹ́ẹ̀ tọkàn balẹ̀, tó ń kálukú ń sisi òjò rẹ̀ tọkàn sì ń balẹ̀, tó wó ń wọlé, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ ń kù lẹ́lẹ́kùlẹ́lẹ̀, tí ò sínú pé wàhálà ń bẹ, fìtínà ń bẹ, tó wá di lójijì pé wọ́n ń pa wọn, wọ́n ń rún àwọn, wọ́n ń gbé àwọn, wọ́n ń gbowó ńláńlá, wọ́n tún gbowó ńláńlá lọ́wọ́ ẹlòmíì, wọ́n tún pa, wọ́n ń gbé àwọn lóbìnrin sùn, gbogbo wọn ni wọ́n ń bá sùn jẹ́ ń pa ẹwà rí yẹn pé àwọn ò gbọdọ̀ lajú kalẹ̀. Èyí náà wá wo tí ń ṣẹlẹ̀ yìí.
Sọ yẹ ká jà fúnra wa àbí ká máa wòran títí tí wọ́n fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́? Sọ yẹ ká jà fúnra wa àbí ká máa wòran títí ebi kí wọ́n fi pa wá tán? Ẹ rí i pé ńlọ́fà ló ń kálukú fi ń tú jáde. Àdẹ̀ fi ń pariwo wípé ọ̀nà kọ́nà tí wọ́n bá mọ̀, ọ̀nà kọ́nà tí wọ́n bá mọ̀ láti rìn, ọ̀nà kọ́nà tí wọ́n bá mọ̀ láti rìn, láti ran ìran ọmọ Yorùbá lọ́wọ́, láti ran Kwara State lọ́wọ́, láti bọ́ nínú ogun bandit, nínú ogun Boko Haram, nínú ogun agbésùmọ̀mí, nínú ogun agbénigbéni pààyànpààyàn tí a ń ba oko wa jẹ́. Ẹ wàá rí yẹn, ẹ rí wípé là fi ń pariwo, là ń pariwo, là ń ké, là ń pariwo, là ń ké fúnra kájọ jáde. Ẹ má jẹ́ ká ṣe aládìnà ara wa. Bí ìyà bá ń jà àwọn kankan pa ìpè gbogbo wa nìyà ń jẹ papọ̀. Tí ìyà bá ń jẹ belenja ní Kwara State, ká gbà pé gbogbo Kwara State nìyà ń jẹ, ká dẹ̀ wá jọ bọ́ra lẹ́tìí, kájọ rin ìrìn ọ̀nà tí ìyà yóò fi kúrò lórí wa ní Kwara State, tá fi bọ́nu wàhálà, tá bọ́nu fìtínà, táwọn tó nílùú ó lè padà, tí wọ́n lè padà sẹ́nu iṣẹ́ wọn, tí wọ́n lè padà sóko òwò wọn, tí wọ́n lè padà síbùgbé wọn, dúkìá wọn tí wọ́n fi kálẹ̀, tí wọ́n lè padà bẹ́ẹ̀ kó tó pa àwọn dúkìá yìí ó bàjẹ́. Ẹ̀wọ̀ tí wọ́n fi ń kọ́lé sí, ẹ̀wọ̀ tí wọ́n ra pánù lẹ̀, ẹ̀wọ̀ tí wọ́n ra pákó, kádẹ̀ wá lajú kalẹ̀ káwọn léyìí kó fi da oró síbẹ̀, kó wá jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn náà padà wá ṣẹ́gun, wọn máa tún lé kọ́ńbẹ̀ yẹn. Ìdí nìyẹn tá a fi ń pariwo pé gbogbo ọ̀nà tá a bá mọ̀, ẹ jẹ́ ká rin ìrìn láti ìrànjọba federal lọ́wọ́, ẹ jẹ́ ká rìn ìrìn láti ìrànjọba state lọ́wọ́, pàápàá jùlọ àwọn tó jẹ́ vigilante wa, pàápàá jùlọ àwa tá a jọ ń gbé lù ú. Ká rìnrìn tá a fi ran wa lọ́wọ́ tí ọkàn ó fi balẹ̀, tá a fi borí àwọn agbésùmọ̀mí yìí. Sáwà máa wò wọ́n ràn ni? Sáfẹ́ máa wò wọ́n ràn tí wọ́n fi pa wá tán ni? Sáfẹ́ máa wò wọ́n ràn tí wọ́n fi gbalẹ̀ lọ́wọ́ wa tán ni, tó fi máa gbogbo àlùmọ́nì wa tán? Á ràn ìjọba lọ́wọ́ ni láfi borí. Tíjọba bá ń ṣe é tí wọn ò tí ì rí wọn borí, a dẹ̀ mọ̀ pé adìẹ ńlágùn ìyẹn ni ò jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ káwọn aráàlú náà bẹ́ wulẹ̀ tì wọ́n. Làwọn tá a bá mọ̀ lálágbára tó lè ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká pè wọ́n, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́papọ̀ ní ariwo táwa ń pa o. Ẹ má sọ Kwara State di eérú, ẹ má sọ dahoro, ẹ má jẹ́ kí gbogbo Kwara State kó tú tán. Tó bá tú tán, ta ni ọba fẹ́ ṣèjọba lé lórí? Ta ni gómìnà gangan fẹ́ ṣèjọba lé lórí? Ìdí yẹn tá a fi ń pariwo. Ẹni tẹ́ máa ń pè wá wípé ẹ fẹ́ máa wo fídíò wa ní gbogbo gbà, ẹ wò sàlẹ̀ fídíò lọ́wọ́ tó pátápátá, ẹ tẹ́ kọ subscribe, subscribe, ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yóò padà yóò subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba kó sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò di mẹ́ta tòkè pápátá ní ká tẹ̀. Tá bá ti tẹ notification yẹn ní kí tá bá ti gbé fídíò jáde, tá gbé live jáde, tá bá ti wà lórí live, tá gbé short jáde, táwọn èèyàn bá comment, ẹ̀ ní ọmọ jẹ́ ní àkọ́kọ́ láti máa rohun tó ń lọ. Bẹ́ẹ̀ ni ọ̀fẹ́ lọ́ba dé tu òní Jacob nínú àkáǹtì wa. Ẹ bá wa pé fídíò yìí, ẹ bá wa share rẹ̀ jáde, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa bó ṣe àṣẹ, ẹ bá wa bó ṣe àṣẹ, ẹ jẹ́ kó rìn jìnnà, ẹ jẹ́ kó dọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari, kí bàbá túbọ̀ gbé ìrànlọ́wọ́ míì dìde, kádẹ̀ kúnjọba state, kákúnjọba local, kájọ fọwọ́sowọ́papọ̀, ká kún ìrù ẹkùn security network kí wọ́n gbà wá kalẹ̀. Ẹ jẹ́ ká ronú sí ẹ̀ ń tẹ̀ ń pé kọ̀dá kún wọn wá, kọ̀dá kún wọn wá. Ẹ má jẹ́ kó wọ́n ja gbogbo lé ọwọ́ wọn bá tó ti jà yìí. Ẹ jẹ́ ká jàjà ṣẹ́gun, ká borí ẹ̀.